Jungle. Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí. Ìròyìn àpapọ̀ ńlẹ̀ wa ló ń dé sétí ìgbọ́yín àti sójú òwòrán yín láti kànnì BGI TV. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó eléyìí tó súyọ nínú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pàṣẹ ìfẹ̀yìntì fún Nami, tó sì yan Adédèjì gẹ́gẹ́ bí alága tuntun fún àjọ eléyìí tó ń pawó wọlé sápò orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ẹ̀kọ́ fásitì UNILAG ni wọ́n ti yọ díẹ̀ kúrò nínú owó èyí tí àwọn akẹ́kọ̀ọ́ yóò máa san lẹ́yìn ìpàdé ọ̀gá ilé ẹ̀kọ́ náà pẹ̀lú àwọn aṣojú ẹgbẹ́ NANS. Àwọn ọlọ́pàá ti kéde wípé àwọn ti rọ́wọ́ tó àwọn èèyàn tó lé ní 20, àwọn èèyàn tó lé ní 200 tó jẹ́ adigunjalè, tí àwọn sì rọ́wọ́ tó àwọn ajínigbé tí wọ́n dín díẹ̀ ní 200 àti apànìyàn míì tó jẹ́ 218, gẹ́gẹ́ bí gíwá ọlọ́pàá bó ṣe ti wí. Àwọn ọlọ́pàá ti rọ́wọ́ tó ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn awakọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà NURTW àti àwọn 21 mìíràn látàrí ẹ̀sùn ìpànìyàn. Gómìnà Bassey Otu ti ìpínlẹ̀ Cross River òun ló ti mú ìkan tó jẹ́ ọkùnrin kan tó ń jẹ́ bá a jẹ́ orúkọ Bassey láti ìlú Èkó wálé sí ìpínlẹ̀ Cross River. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu òun ló ti bọ́wọ́ lu yíyan ọ̀gbẹ́ni Zacchaeus Adédèjì gẹ́gẹ́ bí adelé ọ̀gá àgbà tuntun fún àjọ eléyìí tó ń pa owó wọlé lórílẹ̀-èdè wa Nàìjíríà, tó sì kéde wípé kí ẹni tó jẹ́ alága àjọ náà tẹ́lẹ̀ rí yan Mohammed Nami kí ó sì lọ sinmi náà. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà òun ló gbé àtẹ̀jáde jáde látọwọ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn àti ìpolongo sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Ajuri Ngelale, lọ́jọ́bọ̀ Thursday àná. Òun ni wọ́n kà á sétí gbá àwọn ènìyàn wípé wọ́n kéde Ọ̀nàrẹ́bù Zacchaeus Adédèjì gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ṣèyàn tí yóò máa wà nípò adelé fún odindi 90 ọjọ́ kó tó di wípé wọn yóò yàn gẹ́gẹ́ bí alága àjọ tí ń pawó wọlé lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà. Ààrẹ ló ti wá pàṣẹ fún ẹni tó ti fìgbà kan jẹ́ tó jẹ́ alága àjọ náà, ìyún ọ̀gbẹ́ni Mohammed Nami, wípé kí ó lọ rọ́kúnlé náà. Nígbà tí ó ń ṣàlàyé, wọn ni Mohammed yìí ló ti wà gẹ́gẹ́ bí alága àjọ náà láti oṣù kejìlá ọdún 2019. Bákan náà ni wọ́n wá pàṣẹ fún wípé kí ó lọ gba ìsinmi olóṣù 3 lẹ́nu iṣẹ́. Eléyìí tí olóṣù 3 tí wọ́n ní kó gbà yé ló lọ ní ìbámu pẹ̀lú òfin eléyìí tó papọ̀ mọ́ àwọn òṣìṣẹ́ ìjọba nígbà tí wọ́n bá fẹ́ ní kí wọ́n fẹ̀yìntì lóní dandan. Nígbà tó bá máa parí ìsinmi olóṣù 3 lẹ́nu iṣẹ́ yìí, òun náà ni yóò parí rẹ̀ sí ọjọ́ 8 oṣù kejìlá ọdún 2023, eléyìí tí yóò sì sinmi lẹ́nu iṣẹ́, tí Adédèjì yóò sì gbàṣẹ ní kété tí yóò gbàṣẹ gẹ́gẹ́ bí alága gangan tí ò ní jẹ́ adelé alága mọ́. Ṣáájú òun náà ni wọ́n ti sọ pé Adédèjì náà ni yóò lo ọdún 4 lórí ìjókòó náà gẹ́gẹ́ bí alága àjọ tó ń pawó wọlé lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn olùṣàkóso fásitì ti ìpínlẹ̀ Èkó tá a mọ̀ sí UNILAG ni wọ́n ti kéde ìyọ díẹ̀ kúrò nínú àwọn owó eléyìí tí wọ́n gbé gègèrè lé orí owó tí àwọn akẹ́kọ̀ọ́ fásitì náà yóò máa san lẹ́yìn ìpàdé eléyìí tí wọ́n ṣe pẹ̀lú ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyún NANS, lọ́jọ́bọ̀ Thursday àná yìí. Lónìí yìí ni ìròyìn ọ̀hún náà ló di mímọ̀ fún àwọn akọ̀ròyìn wípé lẹ́yìn ìpàdé eléyìí tí ọ̀jọ̀gbọ́n Fọláṣadé Ògúnṣọlá tó jẹ́ ọ̀gá ilé ẹ̀kọ́ fásitì ọ̀hún tó ṣe lọ́jọ́bọ̀ Thursday, ìyẹn ọjọ́ 14 Oṣù tá a wà nínú ẹ̀yọ́ ọdún 2023 pẹ̀lú ààrẹ àjọ ẹgbẹ́ nọ́ọ̀sì náà, èèyàn Usman Umaru Bamambu, pẹ̀lú àwọn èèkàn ìkàn tó jẹ́ tí wọ́n léwájú nínú ẹgbẹ́ náà láti ilé ẹ̀kọ́ fásitì UNILAG yìí, pẹ̀lú àwọn tó jẹ́ adarí láti àwọn ẹ̀ka gbogbo, ẹ̀ka ìkẹ́kọ̀ọ́ gbogbo nílé ẹ̀kọ́ fásitì yìí tí wọ́n jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́. Lẹ́yìn tí wọ́n ṣe ìpàdé náà, òun náà ni wọ́n wá fẹnu kò lóde bí wọn yóò ṣe máa yọ owó díẹ̀ díẹ̀ kúrò lára àwọn owó eléyìí tó jẹ́ kí wọ́n máa san. Nígbà tí ó ń ṣàlàyé ọ̀rọ̀ rẹ̀, ó ní àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ tí wọ́n kì í ṣe akẹ́kọ̀ọ́ ìmọ̀ sáyẹ́ǹsì eléyìí tó jẹ́ kí wọ́n máa san owó tó tó 160,325, òun ni wọn yóò máa san 116,325. Àmọ́ àwọn tí wọ́n máa jẹ́ akẹ́kọ̀ọ́ ìmọ̀ sáyẹ́ǹsì tó jẹ́ kí wọ́n máa san owó tó tó 176,325, ní báyìí o ni wọ́n máa san owó tó jẹ́ 166,325. Bẹ́ẹ̀ lọ́lọ́kan òjọ̀kan èjèèjì ni wọ́n ti jókòó àpérọ̀sọ lórí àwọn ẹ̀ka ètò ẹ̀kọ́ gbogbo láti ṣe àtúnyẹ̀wò àwọn owó eléyìí tó jẹ́ kí wọ́n máa máa san. Bákan náà, ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn tó jẹ́ wípé wọ́n ó padà sí ẹnu ẹ̀kọ́ wọn tó ti jẹ́ akẹ́kọ̀ọ́ inú ilé fásitì náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, tí wọ́n kéde wípé kí wọ́n máa san 100 náírà yẹn, ₦100,000, eléyìí tó lé ní 750, òun ni wọ́n yóò máa sọ 70 báyìí, ìyẹn 80 báyìí, 80,750. Ṣùgbọ́n àwọn tí wọ́n yóò máa ṣe ìmọ̀ ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú ìmọ̀ sáyẹ́ǹsì tí wọ́n kéde wípé kí wọ́n máa san 140, òun ni wọ́n yóò máa san 120,000 báyìí báyìí o. Ó pọ̀ lẹ́pẹ̀tẹ̀ eléyìí tí wọ́n yànnà náà lọ́lọ́kan òjọ̀kan èjèèjì wípé wọ́n yóò máa san gẹ́gẹ́ bí owó tuntun lẹ́yìn ìpàdé pẹ̀lú àjọ NANS. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde ìjábọ̀ iṣẹ́ ribiribi eléyìí tí wọ́n ṣe gẹ́gẹ́ bí ẹni tó ń dáàbò bo orílẹ̀-èdè Nàìjíríà yìí. Wọ́n ti kéde wípé àwọn ti rọ́wọ́ tó àwọn gbéwìrì tó jẹ́ pé wọ́n dín díẹ̀ ní 70 ni wọ́n ti rọ́wọ́ tó, àti àwọn agbénipa àti agbéniṣòwò tí wọ́n ti rọ́wọ́ mú ni wọ́n dín díẹ̀ ní 200, àti àwọn tí wọ́n ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ìjà olóró lọ́wọ́ wọn tí ó sì jẹ́ kí wọ́n bá ní ọwọ́ wọn. Wọ́n kọ sínú ìròyìn wípé ọ̀kẹ́ àìmọye àwọn ohun ìjà olóró làwọn ti gbà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ti rí ọwọ́ tó àwọn tí wọ́n máa ń jí ọkọ̀ gbà lójú òpópónà márosẹ̀, táwọn sì ti rí ọkọ̀ gbà lọ́wọ́ wọn. Bákan náà, wọ́n ní lọ́dọ̀ àwọn tí wọ́n ń jiyàn gbé, àwọn ti rí àwọn tí wọ́n jí gbé tí wọ́n lé ní 71 tí wọ́n sì farapa rárá, tí wọ́n táwọn sì rí gbà lọ́wọ́ wọn ajínigbé lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Ẹni tó jẹ́ adelé ọ̀gá àgbà ọlọ́pàá Olúkáyọ̀dé Ẹgbẹ́tókun òun ló jẹ́ kí èyí di mímọ̀ lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná níbi tó ti ń ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn èèkàn ìkàn ní ẹ̀ka ọlọ́pàá náà. Òun ni ó ti ń ṣàlàyé ọ̀rọ̀ náà pẹ̀lú gbogbo wọn tó sì ń fi léde gẹ́gẹ́ bí iṣẹ́ ribiribi eléyìí tí wọ́n ti ṣe. Ẹgbẹ́tókun nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní láàrin bíi ọ̀sẹ̀ 5 sẹ́yìn yìí, òun ni àwọn ọlọ́pàá ilẹ̀ wa ni wọ́n ti ń gbìyànjú àti jẹ́ kí àlàáfíà àti ààbò eléyìí tó péye kó dájú lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn awakọ̀, ìyẹn National Union of Road Transport Workers, tó orúkọ rẹ̀ ń jẹ́ Tajudeen Baruwa, òun ni àwọn ọlọ́pàá ti gbé báyìí pẹ̀lú àwọn tó jẹ́ 21 míì ní ìbáṣepọ̀ pẹ̀lú ìṣẹ̀lẹ̀ lè tí wọ́n ní ó ṣẹlẹ̀ nílùú Àbújá, tí wọ́n sì ti kó wọn lọ sí ọgbà àwọn ọlọ́pàá eléyìí tó wà ní Àbújá. Wọ́n ní àwọn tí wọ́n mú yìí ni wọ́n tún mú àwọn mẹ́ta míì eléyìí tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ papọ̀ fún wọn. Ní wọ́n kó àwọn wọ̀nyí látàrí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ tí wọ́n sọ wípé wọ́n fẹ̀sùn kàn wọ́n látàrí wípé àwọn ìwà tí wọ́n wò láti dabarú àlàáfíà orílẹ̀-èdè àti láti dabarú àlàáfíà àwọn èèyàn àti pẹ̀lú láti ba àdúgbò eléyìí tí wọ́n wà Láti bà á jẹ́. Àwọn wọ̀nyí òun ni wọ́n rọ́wọ́ tó ni wọ́n sì kó wọn lọ sí àgọ́ ọlọ́pàá náà tí wọ́n wà níbẹ̀ láti ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí títí di ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ yìí ní agbègbè kan eléyìí tí ó wà nílùú Àbújá ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá eléyìí tí gbogbo èèyàn tí wọ́n máa ń pè ní Abattoir. Nígbà tí àwọn akọ̀ròyìn tó ń fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ ní àṣálẹ́ àná tí ń ṣe ọjọ́bọ̀ Thursday àná, ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìlú Àbújá, Josephine Adeh, òun ló ṣíṣọ lójú ọ̀rọ̀ náà wípé àwọn afurasí náà ni wọn yóò kó lọ sí ilé ẹjọ́ lẹ́yìn ìgbà tí àwọn ọlọ́pàá tí wọ́n bá ti ṣe ìwádìí eléyìí tó péye tán lórí wọn. Wọ́n ní ààrẹ fún ẹgbẹ́ NURTW yìí làwọn kò pẹ̀lú àwọn 21 mìíràn lẹ́yìn tí wọ́n fi ẹjọ́ wípé wọ́n dabarú àlàáfíà àdúgbò láàmú tí wọ́n fi kàn wọ́n. Bákan náà tó sì sọ pé lẹ́yìn ìwádìí àwọn yóò kó wọn lọ sílé ẹjọ́. Ẹni tó jẹ́ kọmíṣánná fún àwọn ọlọ́pàá ní ìlú Àbújá, Haruna Garba, òun náà ló ti fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ wípé àwọn ọkùnrin 23 eléyìí tí wọ́n mú yìí tí wọ́n sì rí àwọn ìbọn ìléwọ́ mẹ́ta tí wọ́n rí gbà lọ́wọ́ wọn, òun náà ni wọ́n sọ wípé wọ́n dá rògbòdìyàn kan sílẹ̀ ní agbègbè Gàkì ní ọjọ́ Ìṣẹ́gun eléyìí tí rògbòdìyàn kan tó ṣẹlẹ̀ láàrin àwọn ikọ̀ méjì kan láàrin ẹgbẹ́ NURTW náà ní agbègbè kan tí wọ́n pè ní Ládòkè Akíntọ́lá Boulevard ní Gàkì 2 nílùú Àbújá. Gómìnà ìpínlẹ̀ Cross River, gómìnà ìyẹn aṣòfin àgbà Bassey Otu, òun ló ti sọ wípé ló ti kéde ní kíákíá láti fún ẹni tó jẹ́ olórúkọ rẹ̀ Bassey ní iṣẹ́ lóní kọ́mọkébé. Bassey yìí ló ti fìgbà kan jẹ́ ẹni tó ń díje tó máa ń jẹ́ tó di jẹ́ ẹni eléré ìdárayá fórílẹ̀-èdè Nàìjíríà, tó sì ti kópa nínú àwọn eré ìdárayá lóríṣiríṣi. Lẹ́yìn ìgbà tó ti kópa ní àwọn inú àwọn eré ìdárayá lóríṣiríṣi ni wọ́n ní ó parí ìgbésí ayé rẹ̀ sí ojú pópónà ní ìlú Èkó. Ẹtìm Bassey yìí tí gbogbo èèyàn mọ̀ sí Ìrọ̀bà, òun ni wọ́n sọ wípé ó wá sí ojú mọ̀nàmọ́ná tí gbogbo àwọn èèyàn mọ̀ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí ó kópa nínú àwọn eré ìdárayá tá a máa ṣe lórílẹ̀-èdè wa Nàìjíríà, eléyìí tí ìpínlẹ̀ Èkó tó ṣe agbátẹrù rẹ̀ ní ọdún 1981, tó sì kópa nínú àwọn tí wọ́n máa ṣe eré ìdárayá gbígbé ẹrù tí wọ́n ní ó sì gba àmì ẹ̀yẹ góòlù lásìkò náà fún ìpínlẹ̀ Benin ní ọdún kan náà. Bákan náà ni wọ́n sọ pé ó kópa nínú àwọn eré ìdárayá nílẹ̀ adúláwọ̀ eléyìí tí wọ́n ṣe ní orílẹ̀-èdè Egypt, eléyìí tó sì jáwé olúborí tí wọ́n ní ó gba àmì ẹ̀yẹ góòlù lọ́nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó gbà á wálé ní ọdún 1982 nínú ìdíje Commonwealth eléyìí tí ó ṣe, tí wọ́n sì wá sọ pé ní kété nígbà tí wọ́n yóò ṣe ìdíje Olympic ní ọdún 1984 ní orílẹ̀-èdè Los Angeles, òun náà ni ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó fi jẹ́ pé kò lè kópa, tó jẹ́ pé iṣan náà ó fà á so tó sì fi padà sí ojú òpópónà ní ìpínlẹ̀ Èkó. Ní kété tí fọ́nrán rẹ̀ tó sì dé iwájú gómìnà Bassey Otu yìí, òun náà ni gómìnà yìí sì ti pàṣẹ wípé kí wọ́n gbìyànjú láti wà. Lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí, ìyẹn ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 yìí, òun ni ọ̀gbẹ́ni Bassey òun náà ni ó lọ sí iléeṣẹ́ gómìnà náà eléyìí tó wà ní Calabar tó fi pàdé gómìnà Otu. Ní kété tí ó pàdé gómìnà Otu náà, òun ni inú gómìnà náà dùn tó sì kí káàbọ̀. Bákan náà tó sì ṣe kéde wípé òun yóò gbìyànjú láti tún ìgbésí ayé rẹ̀ ṣe. Nígbà tí ó sọ tó ń bá sọ̀rọ̀, òun náà yóò gbìyànjú láti bá ẹni tó jẹ́ alámòjútó fún ọ̀rọ̀ eré ìdárayá ní ìpínlẹ̀ náà, ìyẹn Commissioner for Sports, láti bá a sọ̀rọ̀ ní kọ́mọkébé kó lè fi sí apá ibi tó bá yẹ láti lè ṣiṣẹ́, kóun náà lè máa ṣiṣẹ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa kò ní jù báyìí lọ fún ti òwúrọ̀ òní, ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ jẹ́ ká gbọ́ àwọn kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i.
Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti kéde wípé kí Nami kó lọ fẹ̀yìntì, nígbà tí wọ́n sì yan Adédèjì gẹ́gẹ́ bí alága tuntun fún àjọ eléyìí tó ń pawó wọlé lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ìṣàkóso fásitì UNILAG ni wọ́n ti kéde wípé àwọn ti dín àwọn owó eléyìí tí àwọn akẹ́kọ̀ọ́ yóò máa san kù lẹ́yìn ìpàdé pẹ̀lú ọ̀gá fásitì ọ̀hún àti àwọn èèkàn ìkàn nínú ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ NANS. Àwọn ọlọ́pàá ti kéde iṣẹ́ ribiribi eléyìí tí àwọn ṣe, wípé àwọn ti rọ́wọ́ tó àwọn tí ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú, àwọn gbéwìrì, àwọn ajínigbé tàbí àwọn apànìyàn eléyìí tó ti lé ní 200. Wọ́n ti sọ wípé àwọn ọlọ́pàá ti rọ́wọ́ tó ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn awakọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà NURTW àti àwọn 21 ìmíì látàrí ẹ̀sùn ìpànìyàn. Gómìnà Bassey ti ìpínlẹ̀ Cross River òun ló ti gbàlejò olóko rẹ̀ Bassey eléyìí tí wọ́n ní òun rìn káàkiri lójú òpópónà ní ìpínlẹ̀ Èkó, tó sì ṣèlérí àti fún níṣẹ́. Ìròyìn òní wa kò ní ju báyìí lọ fún ti òwúrọ̀ òní. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa. Lórí ìkànnì Facebook, a wà níbẹ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ nìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa. Lórí ti YouTube, a wà níbẹ̀, Bàbá Gbàgede Ìmọ̀ TV òun ní YouTube wa. Gbàgede Ìmọ̀_22 òun ní Instagram page wa. Ẹ ṣeun púpọ̀ bẹ́ẹ̀ tí ń wò wá, yóò ṣe ṣe o. Olúṣọlá Oyènẹ́kan Olómiọgbọ́n lóní ìròyìn yín. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá.
Audio Jungle. Audio Jungle.